Àwọn èèbó aláwọ̀ funfun láti Israel, wọ́n mú Jésù wá. Àwọn aláwọ̀ funfun ti Arabia, wọ́n mú Ànábì wá. Ṣé àwa aláwọ̀ dúdú Áfíríkà àfi ní nǹkan kan re àti ẹ̀ ní nǹkan kan tí àwa náà tó jẹ́ nǹkan tí àwa gan fúnra ara wa tá a ní káwọn tó gbé yẹn wá ni? Nígbà wọ́n ní àwọn wá explore Áfíríkà, kí ni wọ́n wá wò láfíríkà? Ṣebí ohun àlùmọ́nì ilẹ̀ wa ni wọ́n wá wò. Lọ́dọ̀ wọn lọ́hùn, kí ó wà ńbẹ̀ tó tó tiwa? Nígbà wọ́n bá máa ya Jésù, wọ́n á yà á ní èèyàn funfun. Ẹ jẹ́ kí wọ́n fẹ́ ya Èṣù, èèyàn dúdú ni, á tún níwo. So àwọn òyìnbó wá rí i pé agbára yìí ju agbára àwọn lọ, agbára tó jagbára lọ ni o. Wọ́n bá ń pè ní agbára Èṣù.
Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 wọlé dé. Ẹ̀yin èèyàn lù ú, ṣé ẹ ti ṣe tán? Ká tó fi ìtàn tuntun balẹ̀. Àṣàní and Àdùkẹ́ Foundation níbàṣe pẹ̀lú ATJ Textiles tún ṣàgbékalẹ̀ Third International Àdìrẹ and Cultural Festival tí àkórí rẹ̀ ń jẹ́ ipa àjogúnbá wa, ọ̀nà àṣelà. Ọjọ́ Monday 10 títí di Saturday 15 oṣù kọkànlá ọdún 2025 ni yóò wáyé ní Aláké Hall, Abẹ́òkúta Club, IBB Boulevard, Òkèléwó, Abẹ́òkúta, láago 10 òwúrọ̀. Fún gbogbo ọjọ́ náà, àwọn ohun tí yóò wáyé ni ìdíje àdìrẹ ṣíṣe, ìrìn àjò afáralókun, ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́, ìdíje ìbílẹ̀, àpésọ àsọyé symposium, ìṣàfihàn ìmúra, fífi ìwé lọ́lẹ̀, ìkẹ́kọ̀ọ́ nípa àdìrẹ, eré ìbílẹ̀, ẹ̀dínwó lórí ọjà, oúnjẹ àtàwọn mímu tìbílẹ̀ wa. Àwọn ọba ọjọ́ náà ni Ọba Professor Saka Mátẹmilọ́lá, Olówù tìlú Òwu, Ọba Joshua Olúṣẹ́gun Ògúnṣọlá, Ọ̀rúndà ti Ọlọ́rundá. Àwọn ìyá ọjọ́ náà ni Chief Mrs Bọ́lá Ọbásanjọ́, Ambassador Chief Mrs S.I. Fọlárìn, Olórí àgbà Adijat Bámidélé Mátẹmilọ́lá, Olórí Aminat Mátẹmilọ́lá. Nínú àwọn àlejò ọjọ́ náà ni Ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Babátúndé Kèlání, Ọ̀mọ̀wé Abímbọ́lá Òní, Alàgbà Dúnní Adéṣíjì, Alàgbà DS Akínyẹmí, Ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Brain àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tá a lè dákọ̀ wọn tán. Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025, láti ìpìlẹ̀ wa títí di àgbáyé, má ṣaláì wá o.
Wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn ládẹ́ẹ̀dẹ́ eléyìí tó tún ń bọ̀ yìí, kí ló fẹ́ já sí? Ibo ló fẹ́ já sí gan? Mo kì í bí ẹ tí ń wò wá jákèjádò àgbáyé. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ọ̀dẹ̀ òdùn bí. Wọ́n wà pẹ̀lú Olóyè Yunus Odùṣínà, amúlùdùn ìlú Lábàìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta. Mo kì í ẹ kú déédéé wò yìí sá.
Tó, a kí gbogbo ojú tí wọ́n ń wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV àti gbogbo etí tó ń gbọ́ jákèjádò gbogbo àgbáńlá ayé pé ojú tẹ́ fi ń wo ìkànnì yìí, ojú náà mà ní fọ́, etí tẹ́ fi ń gbọ́, etí náà ò ní di o. Èmi a máa wí pé aburú ó kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
Àmín.
Àkókò lè dá eléyìí tí gbogbo wa ń bá kiri.
Àmín, ẹ ṣeun. Donald Trump, ààrẹ Amẹ́ríkà, sọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ yẹn sì ni wípé òun ó tó kó àwọn ọmọ ogun wá o sí Nàìjíríà torí àwọn ikọ̀ agbésùnmọ̀mí ti Boko Haram, ìyẹn ó pè wọ́n ní Islamic terrorist. Ó ní wọ́n máa ń dojú kọ àwọn Kìrìsìtẹ́nì, wọ́n sì ń pa wọ́n nípakúpa ní Nàìjíríà, pé ó tó gẹ́, òun wàá gbà wọ́n lẹ̀ nípa pé kò ń pa àwọn ará bíi run. Ọ̀rọ̀ tó sọ yìí gan-an òun lọ̀pọ̀lọpọ̀ náà ti ń fọhùn sóde sí. Ǹjẹ́ kí lèrò tiyín?
Tó, ẹ ṣé. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀nìyàn mọ̀nìyàn, wọ́n ní tẹnitẹni tèkísà ń tààtàn. Ibi tí àwọn òyìnbó aláwọ̀ funfun, ibi tí wọ́n bá wa dé, òun náà la rí yìí. Mo ti sọ tipẹ́tipẹ́ o nínú ètò wa kan nígbà kan, mo ní ibi táwọn òyìnbó aláwọ̀ funfun náà bá wa dé, òun náà rèé o. Ẹ rí i pé òwe tí mo kọ́ pa yẹn pé tẹnitẹni tèkísà ń tààtàn. Ìbá jẹ́ pé àwa fúnra wa a mọ nǹkan wa ní nǹkan wa ni.
Tí kì í ṣe pé à ń gbé nǹkan oníǹkan lárugẹ, irú eléyìí kì bá ti wáyé. Mo wò ó nínú èrò orí tèmi, mo wá wò wípé àwọn èèbó aláwọ̀ funfun láti Israel, wọ́n mú Jésù wá. Àwọn aláwọ̀ funfun ti Arabia, wọ́n mú Ànábì wá. Ṣé àwa aláwọ̀ dúdú Áfíríkà àfi ní nǹkan kan re àti ẹ̀ ní nǹkan kan tí àwa náà tó jẹ́ nǹkan tí àwa gan fúnra ara wa tá a ní káwọn tó gbé yẹn wá ni? Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ tí Trump sọ, ẹ rí ibi tí mo gbà wọlé lórí ẹ̀.
Donald Trump
Gbogbo ẹ̀dá tó bá ti pe igbá ẹ̀ láǹkàrà, á bá fi kólẹ̀ ni. Tó bá jẹ́ pé Ifá wa ńlá gbájúmọ́, tá a gbájúmọ́ Ṣàngó wa, tá a gbájúmọ́ Ọbàtálá, tá a gbájúmọ́ Ọ̀ṣun wa tí a fi ń sin Olódùmarè, tí àwa èèyàn dúdú tá a mọ̀, ẹ rí i pé irú eléyìí kì bá ti wáyé. Nígbà wọn bá máa ya Jésù, wọ́n á yà á ní èèyàn funfun. Ẹ jẹ́ kí wọ́n fẹ́ ya Èṣù, èèyàn dúdú ni, á tún níwo, á tún níwo lórí, etí àrísàgìlà. Ẹ ní sùúrù náà, ṣé ó yẹ kí àwa fúnra wa ká wá tiẹ̀ jókòó, káwa náà tún máa pera wa lọ́bọ? Àìṣọ̀bọ o, àìṣọ̀bọ. Ìdí nìyẹn tí mo fi wọlé bí mo ṣe wọlé yẹn. Donald Trump tó sọ yìí pé wọ́n pa Kìrìsìtẹ́nì, pé àwọn Boko Haram, àwọn Islamic
terrorists, àwọn agbésùmọ̀mí Ìsìlámù Bóyá pè wọ́n náà.
ló pè wọ́n. Tá a bá wò wọ́n lọ, tá a wò wọ́n bọ̀, kí ni ìpilẹ̀ṣẹ̀ wọn? Ìyẹn ní ìkejì. Ṣé àwọn tí wọ́n ń pa, ṣé Kìrìsìtẹ́nì nìkan ni? Ṣé wọn kì í pa mùsùlùmí náà? Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn mùsùlùmí náà, ṣé wọn ń gbógun tì wọ́n wípé eléyìí ò sínú ẹ̀sìn tàwọn o? Tá a bá wò lọ, tá a bá wò bọ̀, olórí ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ó ní nǹkan kan nù. Ọgbọ́n ni àwọn òyìnbó máa ń lò fún àwa Áfíríkà.
Ó ní nǹkan níbi báwo?
Tí ò bá ní nǹkan nù ni, ṣá wọ́n wá pè lọ́hùn wípé wá o, ṣé ààrẹ wa ló lọ bẹ̀ wípé máa bọ̀ o?
Rárá.
Ìyà ń jẹun o. Alára ní òrò, ó ní òtàun, olókù àìsùn, ogún àìwo, èwo ló kàn ẹ́? Tí kì bá ṣe pé bóyá òun náà ní nǹkan kan nú lọ́tọ̀.
Kí lẹ wá rò pé ó lè nínú lọ́tọ̀?
Ẹ mọ̀ pé àwọn òyìnbó wọ́n máa plan bíi 100 ọdún, àìmọye ọdún, wọ́n máa ń plan ẹ̀ sílẹ̀ ni. Nígbà wọ́n ní àwọn wá explore Africa, kí ni wọ́n wá wò láfíríkà? Ṣebí ohun àlùmọ́ọ́nì ilẹ̀ wa ni wọ́n wá wò. Lọ́dọ̀ wọn lọ́hùn, kí ó wà ńbẹ̀ tó tó tiwa? Kí ló dé tí wọ́n ń jà lórí Áfíríkà?
Ṣé ẹ mọ̀ pé wọ́n nífẹ̀ẹ́ Áfíríkà?
Àwọn ìfẹ́ kọ́ ni o. Ó dáa, màá tún sọ̀kan fún yín. Ìkan nínú wọn ní tẹ́ bá wá cheapest labour, ó ní kẹ́ ẹ lọ sí ilẹ̀ aláwọ̀ dúdú.
Áfíríkà.
Ọ̀dọ̀ tí wọ́n kì í lora wọn bẹ́ẹ̀ o. Àmọ́ tó bá ti rí aláwọ̀ dúdú báyìí, òwò ẹrú ìgbà yẹn tí wọ́n náwọn káńsù, wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ náà o. Ọgbọ́n ni wọ́n kàn fi ń lò ó ní o.
Àwọn ará wa tó tiẹ̀ wà nílùú òyìnbó máa ń sọ, wọ́n ní àwọn lè nàró bíi wákàtí, wọ́n ní iye wákàtí ó sà ní
Àìmọye wọn ò gbọ́dọ̀ jókòó.
Ẹ wá ẹ wo àwọn company àwọn tó jẹ́ aláwọ̀ funfun tó wà níbí náà. Ẹ̀yin ẹ lọ ṣiṣẹ́ ńbẹ̀ kẹ́ wo bí wọ́n ṣe ń lo aláwọ̀ dúdú ní ìdí iná ńlá. Ibẹ̀ lẹ máa rí tí wọ́n máa ní ẹ̀yin aláwọ̀ dúdú lẹ máa wà ńbẹ̀. Àwọn ò jẹ́ sí ńbẹ̀ o. So tí kì bá ṣe pé ó ní nǹkan kan nínú lọ́tọ̀ nígbà tá a pè ẹ́, èwo ni àyànjú hàn? Ìyẹn ní ìkejì. Mo tún lè sọ pé ó rí i sọ. Ìdí tó fi rí i sọ ni pé àwọn ìjọba wa lórílẹ̀-èdè wa ń bí báyìí, nǹkan tó yẹ kí wọ́n mójútó, wọ́n ti jẹ́ kó mẹ́hẹ. Pàápàá jùlọ lórí ètò ààbò. Ṣé owó ni a ní ni láti lè fi gbé ogun ti àwọn onísùmọ̀mí yìí ni? Ó dáa, ṣé tá a bá ra helicopter tó pọ̀ rẹpẹtẹ láti lè máa fi yípo gbogbo àwọn ibi táwọn aráabí wọ̀nyí wà, ṣé à ní rí wọn mú ni? Ṣé àwọn ológun wa tí wọ́n bá ró wọn lágbára dáadáa, ṣé wọn ò ní rí wọn mú ni? Àbí àwọn agbófinró wa tí wọ́n bá jẹ́ kí wọ́n ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kí wọ́n ṣe é, ṣé à ní rí wọn mú ni? Àmọ́ nígbà tó jẹ́ pé ejò ti lọ́wọ́ nú, báwo ni àwọn orílẹ̀-èdè ibòmíì tí wọ́n wò wípé àwọn lè rí àǹfààní láti jẹ, àwọn lè rí wọn kó lẹ́rú, àwọn wà, àwọn ń bọ̀ o, báwọn ṣe ń sọ pé àwọn ń bọ̀, automatically ṣé Trump fẹ́ wá bá a jagun ni nígbà tá a pè ẹ́ tó lóun kógun bọ̀? So ó ń pè wá níjà pé àwọn fẹ́ jagun o. Nǹkan tó pè wá níjà ẹ̀ nìyẹn.
Ẹ má bínú, ẹ jẹ́ pátá padà lọ sínú ọ̀rọ̀ ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé ń gbò jẹ́ pé ń tá a ní nǹkan míì làwọn òyìnbó gbé wá fún wa.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tẹ́ sì bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ bẹ̀rẹ̀ látòrí ọ̀rọ̀ pé Jésù wọ́n mú wá,
Ànábì.
Ànábì wọ́n mú wá. Ẹ wá ní sáwọ̀ wà ní nǹkan kan ni. Ẹ jọ̀ọ́, ṣé a ní nǹkan tí àwọn bíi agbésùmọ̀mí tàbí àwọn kan ìfi lè kógun jàlú tẹ́lẹ̀ ni? Ṣáà ni ni.
Ẹ ṣé. Ẹ gbọ́ nínú tó bá kí Ògbómọ̀ṣọ́, wọ́n ní ogun òjàjàjà kókó Ògbómọ̀ṣọ́. Ṣé lásán náà ni? Ìwá ṣe ìyẹn nìkan. Àwọn míì náà wà rẹpẹtẹ rẹpẹtẹ bẹ́ẹ̀ tó jẹ́ pé ogun ò kó wọn rí.
Ìbàdàn náà mo gbọ́ tí Ìbàdàn náà rí. Mo tiẹ̀ máa ń gbọ́ pé Ìwó náà ò nílẹ̀kùn.
Ẹ wo irú ọ̀dọ̀ wa, Àfọ̀n, irọ́ o, ogun ò wọbẹ̀ rí. Ibì kan wà náà à ń pè ní Ìdọ̀fà, irọ́ o, ogun ò wọbẹ̀ rí o. Àwọn bàbá wọn yẹn nígbà náà, wọ́n ní àwọn nǹkan tó jẹ́ pé wọ́n fi ń ṣọ́ odi ìlú. Ibì kan wà ní Republic of Benin bẹ́ẹ̀, bó bá wọ uniform, bó wọ aṣọ ológun, o ò lè wọ bẹ̀ o. Téèyàn bá wọ aṣọ ológun wọ bẹ̀, aṣọ yẹn ò ní bọ́ lọ́rùn ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni.
Aṣọ yẹn ò ní bọ́ lọ́rùn ẹ̀ mọ́.
Kò ní bọ́.
Bí ṣe tọlọ́pàá náà. Sọlọ́pàá ò sí bẹ́ẹ̀ ni.
Ẹni tó bá ti lè jẹ́ aṣọ ológun uniform, aṣọ yẹn ò ní bọ́ lọ́rùn ẹ̀.
Tó bá jẹ́ security ńkọ́? Àwọn aṣọ tán rán
Àní kó sá ti máa wọ nǹkan tó jẹ́ uniform pé nǹkan ẹ̀ṣọ́ ìlú, pé bóyá agbófinró ni àbí ológun, má wọ̀.
Kí lẹ porúkọ ìlú yẹn lẹ́ẹ̀kan sí?
Ọ̀sọ́kòjò.
Nílùú wo ló wà? Ìpínlẹ̀ wo?
Ní Republic of Benin bí ni. Bẹ́ẹ̀ tí ìlú Yorùbá ni o.
Ṣùgbọ́n aṣọ yẹn ò ní bọ́ lọ́rùn ẹ̀ mọ́. Ṣé yóò lẹ̀ mọ́ lára de ọ̀dọ́ àbọ̀tì?
Wọ́n á lẹ̀ mọ́ ni.
Wọ́n wà bọ̀tì.
Kò ní wọ́n á bọ̀ tí o. Aṣọ tó wà lọ́rùn ẹ̀ yẹn ni wọ́n fi sí.
Ni wọ́n fi sín.
Bẹ́ẹ̀ ni.
Láì ṣe àbákú láṣọ ewúrẹ́.
Ẹ̀yin náà wo irú yẹn. Gbogbo àwọn agbára tí àwọn bàbá yẹn tí wọ́n ní nígbà náà láti fi dáàbò bò Ara wọn àti àwọn tí wọ́n ń ṣèjọba lé lórí òun nìyẹn. Ṣé nǹkan tí ò dá ni wọ́n ṣe? So àwọn òyìnbó wá rí i pé, ah, agbára yìí ju agbára àwọn lọ, agbára tó jagbára lọ ni o. Wọ́n bá ń pè ní agbára èṣù. Wọ́n bá ń pè ní agbára èṣù fún yín, lẹ́yìn náà bá gbà á pé agbára èṣù ni. Tó bá nínú àwọn ẹlẹ́sìn wa kan, tó bá fẹ́ lo oògùn, tó bá ti ní gbólóhùn nú, ó fẹ́ pọ̀fọ̀ sí, wọ́n ní ṣíríkù ni. Wọ́n ní ẹbọ ló ṣe. Ẹ̀yin náà wo bí làákàyè wọn lọ, wọ́n lẹ́bọ ni. Whereas gbólóhùn wà tó jẹ́ pé torí bá ń fọyàn, tó bá fi ọwọ́ kan orí yẹn báyìí, tó bá gbé gbólóhùn yẹn, orí fífọ́ á lọ. Tí inú bá ń rùn yàn, tó bá fọwọ́ kan ìdodo yẹn báyìí, tó pe àwọn gbólóhùn yẹn, inú rírun á lọ. Tí ẹ̀jẹ̀ bá ń ya ní ara obìnrin, bóyá ó bímọ, ẹ̀jẹ̀ ò wá tètè dá, ó ní nǹkan tí àwọn bàbá wa ń lò tó jẹ́ tẹ́ bá fi sí i lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀jẹ̀ yẹn á dá.
Ẹ̀jẹ̀ yẹn á dá.
Ṣé nǹkan burúkú ni gbogbo wọn yẹn? Ó dáa, èèyàn ń fẹ́ lọ ibì kan, a rí i pé, ah, ibi tó ń lọ yìí o, ah, bí ibi tó léwu. Àwọn gbólóhùn wà tá a lè máa pè tá a bá ń lọ, tá a lọ, tá a bọ̀ láyọ̀ àtàlàáfíà. Àtàlìjànú ni o, àtèèyàn burúkú ni o, wọn ò ní pàdé ẹ lọ́nà yẹn tí wàá fi lọ, tí wàá fi bọ̀. Nǹkan burúkú ni. Ó dà, ìwọ tó wá ní kí n máa ké kùrìsíyù, ṣé gbólóhùn kan ni? Ìwọ tó ní kí n máa ké sáàmù kìíní kan, Olúwa ni olùṣọ́ àgùntàn mi, ṣé ẹ̀yin Olúwa ọ̀ṣọ́ àgùntàn Yorùbá ní kò sọ? So ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀rọ̀ yẹn, nígbà tí mo gbọ́, mo kàn wò ó títí pé fúnra ara wa náà la tẹ́wọ́ gba irú yìí tí Trump wá ń sọ ètò sọ yìí. Ó dáa, one nǹkan tó sọ yẹn náà, ẹ mọ̀ pé ó tún fẹ́ fi gbé ogun wá bá wa, ó fẹ́ fi dà wá rú ni o. Ó dáa, ṣé ní ìsìn àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wọn ní máa sọ pé wọ́n ń pa àwọn, wọ́n ní Amẹ́ríkà, bí wọ́n bá rí ni wọ́n ní sọ, àti gbà wọ́n gbọ́ pé àwọn ni wọ́n mọ̀ jù, gbogbo nǹkan táwọn bá sọ òun ló right, èyí tẹ́yìn bá ṣe, èṣù ló ń ṣe. So irú yẹn nísìn, àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì wọ́n á ní yes, nǹkan tó dáa ni. Oníkálukú á bẹ̀rẹ̀ sí sọ èyí tó bá wù ú. A ti ń gbé ìrẹ́pọ̀ o, kò síjà o láàrin wa o. Ṣé ìṣèjà ló fẹ́ dálẹ̀? Àwọn ẹlẹ́sìn mùsùlùmí nísìn, àwọn náà ní jihad dé o, ogun ẹ̀sìn. Ebi nǹkan tó fẹ́ dálẹ̀ nìyẹn tó fi sọ ìsọkúsọ bí ẹja nù omi. So ó better tẹ́ẹ̀rí tàṣọ àtúnjẹ́ tẹ́mi bá ti gbọ́rọ̀ bẹ́ẹ̀, máa jókòó, máa ronú lé lórí, bóyá nítorí oṣù tí wọ́n bí mi ní November, a máa ń ronú kọjá.
Ọmọ oṣù kọkànlá ni yín?
Bẹ́ẹ̀ ni, a máa ń ronú kọjá.
Ọjọ́ wo lóṣù kọkànlá?
On the 27 ni.
Ó pọ̀.
A máa ń ronú kọjá nǹkan tó bá ń ṣẹlẹ̀ lẹ́sẹ̀, beyond imagination. Bẹ́ẹ̀ ni ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ fún wa, àwọn ọmọ November. Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ah, torí àsìkò, mo fẹ́ mú, mo kàn fẹ́ kẹ́ sáré béèrè àwọn ìbéèrè lè. Yorùbá lóòótọ́, a máa ń gbọ́ àwọn agbára wà, àwọn nǹkan àjogúnbá wà tó ń ṣayé kó wá láǹfààní. Ọ̀pọ̀ àwọn míì gan tó wà ń lo èèbó, wọ́n máa ń pè, wọ́n á máa sọ pé ẹ jọ̀ọ́, àwọn nílò àwọn nǹkan báyìí. Ará àwọn kan tó ti wá sọ́dọ̀ yín rí
Ah, dáadáa dáadáa.
tí wọ́n fún ìlera nǹkan kan.
Ah, bẹ́ẹ̀ ni.
Oríṣiríṣi àwọn èlò. Ẹ jẹ́ ká wo ti ká sáré lọ sí abala ti ìlera ẹ̀dá, ìlera ẹ̀dá, torí mo rántí nǹkan kankan tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí.
Ìlera,
Ẹni yẹn ajẹ́rìí ni, wọn ò lè lo ẹ̀jẹ̀, wọn ò gba ẹ̀jẹ̀, wọ́n sì wá bá yín.
Ẹ sì ṣe nǹkan ẹ̀jẹ̀ yẹn fún wọn tí wọ́n mu, wọ́n sì ṣe operation tó fẹ́ ṣe fẹ́ nìyẹn, ó sì wà successful.
Wọ́n rẹ̀ gbẹ̀jẹ̀.
Wọ́n sì gbẹ̀jẹ̀ fẹ́ nìyẹn, ẹni yẹn ò sì gbẹ̀jẹ̀. Èmi fúnra mi gan wà ńbẹ̀ lójúkorojú mi báyìí tí mo sì rí ẹni yẹn ò gbẹ̀jẹ̀. Sà, ọgbọ́n Yorùbá kan náà ni. Ó láwọn nǹkan tẹ́ ẹ pè lò.
Kò sí nǹkan tó a lè sọ nísìn náà tẹ́ bá ní ká sọ o.
Ó sojú mi, ó sojú mi gbà tẹ́ ó sojú mi gbà tẹ́ Ẹ sọ fún àǹfààní àwọn èèyàn. Ó ṣe èèyàn tó súnmọ́ mi láǹfààní ló jẹ́ kémi náà ò gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀.
Ó dáa, Ẹ ṣé. Ìdí nìyẹn tó fi jẹ́ pé inú mi máa ń dùn, ayọ̀ mi máa ń kún pé mo jẹ́ ọmọ Yorùbá dáadáa. Mi ò kú wá ṣe ọmọ Yorùbá tí àwọn òyìnbó ti kó lẹ́rú. Bẹ́ẹ̀ ni, tó bá ti kó ọpọlọ wa lẹ́rú, ìrònú wa ò ní lọ sí irú àwọn nǹkan tá à ń sọ yìí. Ìyẹn nísìn, mo ti sọ lẹ́ẹ̀kan náà, ìgbẹ́tẹ́jẹ́ ò bá dá, ó ní nǹkan tá à ń lò. Mo sọ oríṣiríṣi bẹ́ẹ̀. Irú yẹn, tá a bá ti wá pòròpórò ọkà bàbà, á wá atalẹ̀ pupa.
Atalẹ̀ pupa.
Torí tí wọ́n bá ní atalẹ̀, wọ́n wá kàn sọ pé atalẹ̀, atalẹ̀ pé méjì, atalẹ̀ pupa, atalẹ̀ funfun. Turmeric là ń pè ní atalẹ̀ pupa. Ginger là ń pè ní atalẹ̀ funfun. Àwa ti wá bẹ́ẹ̀ yẹn, atalẹ̀ pupa, ẹ̀yìn ewé, I mean, pòròpórò ọkà bàbà.
Ó di méjì.
Á wá wá atare.
Atare.
Alligator pepper. Kúdì kan.
Àwọn míì máa ń sọ pé téèyàn bá ti ń lo atare pé ó tún ṣoògùn.
Oògùn ni àwọn arábi tí wọ́n ti tọ̀nà ọpọlọ wá sí nìyẹn.
Ok, ó yá, atare.
Atare yẹn, á wà yín, á yín ọmọ inú ẹ̀ lásán, á fẹ́
funfun fún yẹn dànù.
Á wà blend ẹ̀yìn pòròpórò ọkà bàbà yẹn.
Ìyẹn ni pé àgùn.
Àgùn àti atalẹ̀ pupa yẹn, àgùn.
Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Dìde kó ṣẹ́tù sí Nàìjíríà. Kò yé wa mọ́ o, Ọlọ́run jọ̀wọ́ wá dá sí o.
Jésù dìde, kó ṣẹ́tù sí Nàìjíríà, Ọlọ́run wa.
Tá a bá ti gún, á wà bu omi sí i, á gbó dáadáa. A lè lo blender. Ẹ pé irú ijọ́ yẹn blender la lò fún.
Agùn díẹ̀, a lo blender díẹ̀.
A wá lo blender. Lẹ́yìn yẹn, tá a bá ti wá gún bẹ́ẹ̀ yẹn, á bu omi sí i. Omi yẹn, á fi gbó dáadáa, oró ẹ̀ yẹn á fi yọ. Á wá atare yẹn tá yín yẹn, á lọ̀, á kúná, á dà sí i. Á wá wá kán bílálà. Tó ti yé. Kánmù yẹn kò ní pọ̀ jù bẹ́ẹ̀. So tá a bá ti ṣe bí mo ṣe ní a máa blend ẹ̀ yẹn pẹ̀lú omi yẹn. So á wá sẹ́, a bá ti sẹ́, á ju kánmù yẹn sí i. Á tún rò pọ̀ dáadáa. Ẹ rí, immediately tí ẹ bá ju kánmù sí i, á dàbí ẹ̀jẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, á dàbí tọ́níìkì, á pọ́n wá.
Á dáa fún yín.
Bó ṣe rí jọ́nà nù.
Irú yẹn kò jù bẹ́ẹ̀ lọ.
Báwo lẹni yóò ṣe wá máa mú? Àbí gbogbo ẹ̀ yóò kàn múlẹ̀ kan?
Èèyàn ibi tí wọ́n ti máa ń condemn òògùn Yorùbá nìyẹn. Ṣé rí, kì í ṣe àmuyó rárá o. Láàárọ̀, lálẹ́ tàbí ẹ̀ẹ̀mejì lójúmọ́ àbí ẹ̀ẹ̀mẹ́ta. Gáàsì eléyìí tí a máa fi mu ọtí yẹn, ó ti tó. Téèyàn bá fẹ́ kó tètè bóyá a fẹ́ ṣe ní nǹkan ẹ̀jẹ̀ tí ó ti short lára ẹni yẹn, a lè lò bẹ́ẹ̀.
Lẹ́ẹ̀kan ṣoṣo. Ṣiṣẹ́. Tọ́ pátápátá.
Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé a kàn fẹ́ máa lò wípé kí a kàn máa fi ṣe wípé kẹ́jẹ̀ kó lè wà okay ní ara wa ni, kò rí, a lè lò tó bẹ́ẹ̀ yẹn. A lè lo ṣíbí kan yẹn, a lè máa lo bí méjì lọ́yìn àárọ̀, méjì lọ́sàn-án, méjì lálẹ́, ó ti tó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ tó bá jẹ́ pé ẹni yẹn nídìí irú
lójú ọ̀gbagadì.
Á lò tó bí mo ṣe sọ yẹn. Téèyàn bá ti ń lò, tó bá tó bí ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, èèyàn mọ̀ pé òun lò nǹkan. Bẹ́ẹ̀ ni. Ìyẹn lọ bẹ́ẹ̀. Iṣẹ́ gbogbo ìṣe kan ó wà. Gbogbo ìṣe yẹn, èpo kan wà à ń pè ní èpo apéèpé.
Apépé.
Apéèpé. Tá bá ti gẹ́ẹ̀tì èpo apéèpé yẹn, à gé wẹ́lẹ́wẹ́lẹ́, à kì sínú ike kan. À wá wá kànáfùrù.
Clove. Tá à ń pè ní clove.
Clove. A lè wá yẹn. Bí kinní yẹn bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni a lè máa wò bóyá kí kànáfùrù yẹn, ẹyọ kọ̀ọ̀kan yẹn, a lè yọ bí ẹyọ 20. A lè kó lódidi bẹ́ẹ̀, a dẹ̀ lè lọ̀ ọ́ ká dà sínú èpo apéèpé yẹn. Á wà wá káfúrà pẹlẹbẹ bí ẹyọ kan àbí méjì, á jù sínú ẹ̀. Á wá mú omi tó mọ́ dáadáa, á rọ̀ sí i. Á gbé kalẹ̀, ó tó bí ijọ́ kẹta, á ti tọrú dáadáa. Á bẹ̀rẹ̀ sí mú. A lè máa mu yẹn ní ìlàjì gàásì yẹn. Ẹ̀ẹ̀kan lójúmọ́ ó ti tó. Ó ti tó lẹ́ẹ̀kan lójúmọ́. Ó dáa gan fún anything tó bá jẹ́ bí àìsàn inú. Bí àìsàn inú, pé nǹkan ń disturb èèyàn nínú, èèyàn ò get ara ẹ̀, àbí bóyá irú nísìnyí kéèyàn má lè máa tọ̀ dáadáa yẹn náà. Ó ṣiṣẹ́ fún pé kí ẹ̀jẹ̀ kó flow nínú ara náà. Ẹ̀jẹ̀ èèyàn ó tún máa ṣe ìgbọ̀nsẹ̀ wọ́ọ́rọ́wọ́.
Wọ́.
Á tètè máa digest oúnjẹ téèyàn bá ń jẹ. Èèyàn ò ní ní nǹkan táwọn olóyìnbó ń pè ní constipation. So inú kíkún kò ní máa sí. So ìyẹn náà ó wà bẹ́ẹ̀.
Mo rí àwọn kan tẹ́ gbé sí ẹ̀gbẹ́ ńbẹ̀ yẹn náà.
Ẹ okay hàn. Eléyìí. Orógbó. Àti ewé kan wà à ń pè ní ewé ọ̀dùndún.
Ewé ọ̀dùndún.
Ọ̀dùndún yẹn ó dàbí àbámọ̀dá, ìyẹn miracle leaf. But kì í ṣe miracle leaf ni òun. Òun wọ́n kàn jọra wọn ni. So òun là ń pè ní ọ̀dùndún. Ọ̀dùndún yẹn.
Ọ̀dùndún asòdédẹrọ̀.
Á wà tá bá ti orógbó yẹn, a lè wá kó tó bí 10, á gé wẹ́lẹ́wẹ́lẹ́, á dà sínú ike. Á wá wá ewé ọ̀dùndún yẹn, á kì í bọ̀, á da omi, á dà sí i. Ó bá tó bí ijọ́ kẹta bákan náà, á bẹ̀rẹ̀ sí mú. Eléyìí náà ó ṣiṣẹ́ fún
Báwo lomi yóò ṣe tó? Ẹ má bínú.
No, bí nǹkan tá a bá rọ sí yẹn.
Tó bá jẹ́ quantity irú tí ẹ rọ sí.
A lè rọ omi yẹn kó dérú bí báyìí. Ó máa tọrọ dáadáa.
Ó jẹ́ bí ìlọ́po méjì àbọ̀ nǹkan tó wà nínú
ẹ̀. A lè tọrọ dáadáa sínú ẹ̀. So irú eléyìí nísìnyí, nǹkan tó ṣiṣẹ́ fún pọ̀. Ó ṣiṣẹ́ fún nǹkan ọmọkùnrin. Ó ṣiṣẹ́ fún.
Yóò máa gbéra dáadáa.
Ó máa Ó ṣiṣẹ́ fún.
Yóò lè jìngújì.
Ó dẹ̀ tún ṣiṣẹ́ fún anything nípa ọ̀rọ̀ ọ̀nà ọ̀fun.
Ọ̀fun.
Ó ṣiṣẹ́ fún. Ìyẹn náà ṣiṣẹ́ fún. Dáadáa. So bí ìyẹn ṣe bó ṣe lọ nìyẹn. So tẹ́ a bá ń gbé àwọn nǹkan wa, tá a bá gbé lárugẹ, ẹ rí wípé àwa fúnra wa, A rí wípé a ní ọgbọ́n lórí ju àwọn tí àwa ń gbé lárugẹ tá à ń wí pé wọ́n jẹ́ kìnìún yẹn lọ. Ṣé ẹ mọ̀ pé àwọn bàbá wa, wọ́n ní ọ̀nà tó jẹ́ pé tí ọmọ bá wà nínú aláboyún, wọ́n gbé ọmọ yẹn o, ó dàbù nínú. Wọ́n ní nǹkan tá à ń lò á yí padà.
Tọmọ dàbù nú.
Á yí padà.
Á gbórí yẹn wálé padà.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ kọ ẹsẹ̀ o, á yí padà. Ó ní nǹkan táwọn bàbá wa ń lò. Tí obìnrin bá dórí ìkúnlẹ̀, tó bá di pé, ah, kí ló dé, ó ti ń rọbí, kò tètè bímọ, nǹkan kan. Ó ní ohun táwọn bàbá wa ń lò. Wọ́n á débẹ̀, wọ́n á pè é jáde ni, wọ́n á pọ ọmọ yẹn. Ó ní gbólóhùn tó máa sọ, wọ́n á dẹ̀ pé ọmọ yẹn á wálẹ̀ lọ́wọ́ kan ni. Tí ò dé sí pé wọ́n ṣe operation bákan.
Mo rántí bàbá bàbá mi, wọ́n ṣe nǹkan kankan nígbà kan, àwa sì kéré. Ìbẹ̀rẹ̀ nǹkan yẹn ni mo kàn rántí. Nígbà náà ẹnìkan ló dákú. Àwọn èèyàn ṣẹ̀ṣẹ̀ ń wó mi kiri. Bàbá sì ra súnmọ́, wọ́n pe àwọn ọ̀rọ̀ kan. Èmi ò mọ̀ pé, ṣùgbọ́n wọ́n kàn sá sọ pé ikú lọmọ ojú gbé. Wọ́n ní òyì lọmọ Àwùjalẹ̀. Kìnìkan kìnìkan. Wọ́n sá pe àwọn èdè bó ṣe máa ń pè. Sà.
Òyì.
Ọ̀nkú sí o, wọ́n jí sáyé padà.
Ṣé nǹkan aburú yẹn? Ìdí nìyẹn tó fi jẹ́ pé kò yẹ kí àwa fúnra wa ká máa condemn ara wa. Olóyìnbó kan ní, "Nobody can make you inferior without your conscience." Ó ní onígbá ní pegbá ẹ̀ lákàrà o, tàbí bàkólẹ̀. Abẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀. So táwa fúnra wa tá a bá ti gbà pé èèyàn ni wá, original èèyàn ni wá, ẹ rí i pé gbogbo nǹkan wọ̀nyẹn á wà òkè.
Ó dà, ẹ ṣeun olóyè Yunus Odùṣínà, ẹ ṣeun tí ẹ fún àwọn aráalé àtàwọn èèyàn tó ń wò wá ní díẹ̀ nínú ọgbọ́n àtinúdá àti àjogúnbá tẹ̀yin ti jogún látọ̀dọ̀ àwọn baba ńlá yín. Bákan náà pé káwọn èèyàn lè fi ṣàǹfààní fúnra wọn náà láwùjọ. Ẹ ṣeun. Ṣùgbọ́n o, ṣe rí, Yorùbá ló sọ pé ẹ̀yin bàbá náà lẹ́sìn máa ń sọ wípé àìmara ọ̀bí alára. Ẹ ti ṣàlàyé ní tòótọ́, ṣùgbọ́n nígbà míì ó máa ń dáa, ẹlòmíì á fẹ́ pè pé ẹ wá, mo sì níbèrè, ẹ ṣàlàyé ẹ̀ dáadáa kó yé mi, ẹ báwo ni mo nílò orú ẹ̀, ṣé ẹ lè bá mi ṣe nǹkan kan. Ó máa ń ní ó ṣe kó ní àwọn nǹkan tó fẹ́ bá yín sọ. Màá fẹ́ kẹ́ ẹ fi sùúrù pé nọ́mbà yín síta, kẹ́ ẹ dárúkọ yín gan lẹ́kùnrẹ́rẹ́ fáwọn tó ń wò yín.
Ó dáa, ẹ ṣé. Orúkọ mi, Olóyè Odùṣínà Ìdòwú Ọlátúnbọ̀sún Àjàní. Mo ti sọ fún yín pé ọmọ Yorùbá ni mí o.
Bẹ́ẹ̀ ni, nínú orúkọ yín.
Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi, 08034275939. Lẹ́ẹ̀kan sí, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́, ẹ ṣeun o, olóyè Yunus Odùṣínà, amúlùdùn ìlú Lábàìwá ní Ìtòkò tuntun l'Abẹ́òkúta. Ẹ ṣeun o, yóò mọ̀ ju wa ṣe, yóò mọ̀ ju yín ṣe. Ẹ ní fàkà kan jẹ̀kọ òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lẹ́yìn.
Àṣẹ.
Kò ní ta lẹ́yìn nìkọ̀ọ̀kan. Ẹ̀yin tẹ̀ ń wò wá jákèjádò àgbáyé àti kámẹ́rà máa wá, wọ́n ti ń sàmì lẹ́yìn kámẹ́rà. Ẹ̀yin ará ilé lè mọ̀ rí wọn. Èmi náà ṣàmì, mo gbé tó àdúrà mi. Ẹ ṣeun o, Tóbi Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí. Ẹ ti wò lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Èrò yín ẹ já mọ́ lójú òpó ìfèrò ẹni hàn sí. Ẹ pín fídíò yìí, ẹ má jẹ́ kó jẹ́ ẹ̀yin nìkan lẹ́ẹ̀ láǹfààní àti mọ ohun tó lọ ń bẹ̀. Toró ṣàǹfààní, ẹ pín fáwọn ẹlòmíì. Ẹ sọ fún wọn pé kán wò ó, torí wọn ó kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ó ṣeé ṣe kó jẹ́ ohun tó máa wúlò gan jù fẹ́ nìyẹn. Ìrànlọ́wọ́ ńlá lẹ ṣe ti ṣe yẹn. Ẹ pín, kẹ́ ẹ máa wò ó, kẹ́ ẹ máa share ẹ̀ lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ tí ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.